Òní lọ́jọ́ ìgbéyàwó, ẹ wá bá mi yọ̀, mo ti rí olólùfẹ́ kan, ẹni bí ọkàn mi. Òní lọ́jọ́ ìgbéyàwó, ẹ wá bá mi yọ̀, mo ti rí olólùfẹ́ kan, ẹni bí ọkàn mi. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀. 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 Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀.
Bí n bá ilé jóbìn láyé, èmi ni ó mọ̀ tọ́jú ọkọ ṣe. Ìdí abánikọ́kọ́ tó gbé gbá wọn ti bá a gbé. Kọ́kọ́ tó gbá wo yóò ti dàrọ́wọ́tó rẹ̀ ní kíá. Gbogbo ohun tọkọ bá ń fẹ́ pátá, ìkáwọ́ rẹ̀ ni ó wà. Bọ́kọ bá wá ń bínú, èmi ti lẹ́rọ̀ rẹ̀ lọ́wọ́. Bó bá dọwọ́ alálẹ̀, máa wọ́ nǹkan mi mọ́ra, máa bọ́kọ sí é. Tó bá wá dàfẹ̀ mọ́júmọ́, máa tún ní kó gbomi mọ́lẹ̀ ní jìgìjìgì. Òun sáládé orí mi, èmi nìyàwó rẹ̀ tó fẹ́. Ohun tó bá wẹ lẹ́nu kán máa fẹnu wọn sọ àgùngùnlá. Ohun tó bá wẹ lẹ́gàn ni kí wọ́n máa wù níwà. Ó ti yá o, ọlọ́mọge tí ń lọlé ọkọ, ọ̀rọ̀ rẹ̀ ti wá gbà pérò súnmọ́ bí. Ǹjẹ́ ó yé oyéké pélé ọkọ ilé ẹ̀kọ́ ni? Ẹ̀kọ́ tí ò lópin lè yí o, ṣùgbọ́n tó ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Má ṣe yapa mí ń kú sórí bẹ́ẹ̀ ń bẹ́ sọ́kọ. Ọmọbìnrin tí ò bá ti lẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òbí rẹ̀ wá, ó dájú sáká ilé ọkọ ni wọ́n gbé kọ́rú wọn. Àìmọye ìgbéyàwó tó ti forí sánpọ́n, àìmọye I love you tó ṣe bẹ́ẹ̀ tó wọ̀ ọ̀kùn. Mo ní kó o bọ́ síbí kó o fọ̀rọ̀ lọ́rọ̀ wá sàríkọ́gbọ́n. Tó o bá lè tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ó dá mi lójú yóò ṣe ọ́ lóore. Àìwá nígbà wọn wọlé ni ìjàmbá ti ń bẹ níbẹ̀ tó pọ̀. Ọ̀pọ̀ ìgbéyàwó ló lo oṣù 2 péré kó tó di yánpọnyánrin, àti rí ìgbéyàwó ọjọ́ 12 tó ti di dàrúdàpọ̀. Ó mọ gbọ́ adájọ́ ẹtú wa ká ní wọn ò ṣe mọ́, ẹ̀mí mi ò gbé. Ọ̀fọ́n ó tọ̀ sí gbẹ̀gìrì, ẹlẹ́kọ̀ọ́ ó sì kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ ó di kàkà kíkì ní sákápò fẹ́kùn, oníkálukú àwa sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àǹtí, mo ní kó o rántí love at the first sight, rántí ìlérí ọjọ́. Ọjọ́ tọmọdé bá ti múlẹ̀ ní mọ̀mọ́, kò ní rántí ọjọ́ tí ó ṣe bẹ́ẹ̀ tí ó dẹ̀ já ẹ̀. For better for worse tó ṣe níwájú alàgbà lọ́jọ́ ọjọ́ sí ń kọ́ o. Àbó ti yára sáré gbàgbé nìyẹn. Anywhere you go bíi ti MTN ń kọ́, báwo ló ṣe yára sáré wá dà bẹ́ẹ̀? Ìwọ ìyàwó ọ̀sìngí, wọ́n tiẹ̀ tún sọ pé wo ò sí fún sùúrù kankan mọ́. Ọlọ́run ṣògo gan-an ni wọ́n ń lọ. For better to stay, for worse to live ló ń bá ká. Ṣé bójú ti wá rí nìyí tá a fi ń jobi lọ́jà Ẹdẹ?
Súnmọ́ bí ọ̀rẹ́, súnmọ́ bí, ẹ wo olólùfẹ́ mi. Màmá súnmọ́ bí, bàbá súnmọ́ bí, ẹ wo olólùfẹ́ mi. Àrà súnmọ́ bí, ọ̀rẹ́ súnmọ́ bí, ẹ wo olólùfẹ́ mi. Màmá súnmọ́ bí, bàbá súnmọ́ bí, ẹ wo olólùfẹ́. Òní lọ́jọ́ ìgbéyàwó, ẹ wá bá mi yọ̀, mo ti rí olólùfẹ́ kan, ẹni bí ọkàn mi. Òní lọ́jọ́ ìgbéyàwó, ẹ wá bá mi yọ̀, mo ti rí olólùfẹ́ kan, ẹni bí ọkàn mi. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀.
Gbogbo ẹ̀yin ṣe kárí mi gbogbo, òjò ẹ̀sìn yín ti sú dẹ̀dẹ̀, ó ṣe tán tí ó mọ ọ̀rọ̀ pa yín. Ọjọ́ ẹlẹ́yà yín ti dé, ó ṣe bẹ́ẹ̀ ó kọ̀la. Nítorí náírà àti dọ́là tẹ́ fẹ́ bà nínú jẹ́, ẹ wá rè dá ọjọ́ ẹ̀sìn tẹ́ pè lọ́jọ́ ayẹyẹ yín síta. Òkúrú aláìní tìjú lásán. Oní tó bá já ọgbọ́n bẹ ìwọ ó tún so. Kò sí bó o ṣe lè sótó tí ò ní padà wá ní kókó. Kò sọ́gbọ́n tó o lè dá sí tí ò ní padà wá lẹ́yìn. Ọlọ́mọge oníláìlọ́n báàgì tó fi Ghana must go kẹ́rù lọlé ọkọ. Ẹni tí gbogbo ayé ń wò bí ẹni tí ò ní láárí, ó tún padà wá sẹ́pẹ́rẹ́ ju ìwọ gan tó ní lọ́gẹ́ẹ̀jì púpọ̀. Ẹ jẹ́ pé òró àti ọ̀dọ̀fin inú yín kó tó dojúrú pọ̀. Ẹ lọ gbómi sírìkẹ́ bùbọ́jú kó tó di pé mọ jẹ̀ka àbámọ̀. Ìwọ ìyàwó ọ̀ràn, wọn ti lọ́kọ olówó ni wọ́n ń fẹ́. O ti rówó ọ̀hún tán wà yí, agara ti dá ọ. Mr Right rẹ̀ di wrong mọ́ ọ lọ́wọ́. Ojoojúmọ́ ayé ńlá lákọrí fi ń sunkún ká bí egbére. Iwájú òsè lọ, ẹ̀yìn òsè padà sí. Ó pẹ́ bóyá ilé mosú ló padà dá nígbẹ̀yìn ọ̀rọ̀.
Ẹ̀sẹ̀ kù bí òjò ọkùnrin ogun. Ìyàwó rẹ̀ nìkan sá la gbọ́ pé wọ́n lè yẹ̀sẹ̀ sí. Tọ́rọ̀ bá díjú tán láàrin ìwọ pẹ̀lú Kúnlé, alákọ̀ọ́rí rẹ̀ ó fẹsẹ̀ fẹni tí ó họ. Adéwọ̀yìn Babátúndé, ojú àpá ò lè jojú ara, ó dá mi lójú. Gbogbo ibi tó fẹsẹ̀ dá bátánì sí lára kò ní padà wá jọ̀lọ̀. Só ti yára tán nìyẹn ni mo ní, só ti yára tán nìyẹn ni. Ọ̀rẹ́ wa alápárùtù, só ti yára tán nìyẹn ni. You are the sugar in my tea tó wí, you are the butter on my bread tó sọ, só ti yára tán nìyẹn ni. Náání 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 ohun anísàlà náání, ọmọ aṣẹ́gìtà wọn máa ná ní èpo igi wọn. Ó ti sanra jù, ó ti kúrú jù, ṣé bó o sáré kó tó kọnu sí? Ó ti pupa jù, ó ti gùn lágùn jù, àwáwí asán bá ń sá. Ọkọ ìyàwó fẹ̀sọ̀ lólé ayé ẹ, ilẹ̀ yíyọ̀. Ìwọ ìyàwó, súnmọ́ bí kò wá gbọ́ o. Agbọ́mọjó lọmọ mojú, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ àwọn ọkùnrin rí. Wá gbà kàrà, wá gba dùndú sá lọmọdé fi ń mojú ẹni. Obìnrin tó bá ti mọ ikú tó pọ̀ bẹ̀ kì í bá wọn jí pọ́nlá. Ọlọ́mọge tó mọ pápá fúru ọkọ̀ ṣe ní pẹ́ gẹ́gẹ́ bí olórí lọ́ọ̀dẹ̀. Ìfẹ́ fọ́jú o, ìfẹ́ sì ń sínwín. Ọjọ́ tá a bá já ọkulẹ̀ nítorí ìfẹ́, ọjọ́ náà ló mọ̀ páyé yìí tiẹ̀ pé méjì. Àtirẹ́ni ọkọ kọ̀ sílẹ̀ tó padà dòkú rí, àtirẹ́ni ayé jájù sílẹ̀ tó pokùnso. Àìmọye àwọn èyí tó jẹ sọ́ọ́lẹ̀ ò tiẹ̀ ló ń kà. Ṣe pápá fún ọkọ lásìkò tó bá jí, gbómi sílé ìwẹ̀, rántí láti lọ sọ rẹ̀ fún. Jẹ́ kí dáínì tébù ti wà nírọ̀rùn, ohun ìdákẹ́jẹ́ gbára sílẹ̀ tó bá dọwọ́ alálẹ́, farabalẹ̀ gbá ohun tó bá mú bọ̀ bí ẹ̀bùn fún ọ. Wọ́n ti lérò lọ́bẹ̀ gbẹ̀gìrì láyé. Bùrọ̀dá, sọ ti rọ̀rọ̀ yìí wò tó ti yé ọ yéké? Ìwọ àǹtí, sọ ti rò débi kùnkùndùn? Òní lọ́jọ́ ìgbéyàwó, alẹ́ òní lálẹ́ rẹ bẹ́, òní ní gbẹgẹdẹ ó ṣe bẹ́ẹ̀ tí ó gbiná, ọjọ́ tí gbà ọ̀tún ó ṣe bẹ́ẹ̀ tí ó bẹ̀rẹ̀. Ará, ẹ farabalẹ̀ wá gbọ́ agogo ìkìlọ̀ ìgbéyàwó Tádéwọ̀yìn Babátúndé ń lù lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ẹ bá lè farabalẹ̀ gbọ́, yóò ṣe yín lóore. Tẹ́ ẹ bá lè tẹ́tí inú, omi ọgbọ́n ń bẹ níbẹ̀ tó pọ̀. Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀ kò kan ti gbéyàwó rárá. A kì í torí pánù rẹ̀ ń ṣe mí ká wá fẹ́ ni gẹ́gẹ́ bí ọkọ. Àṣírí ńlá ni, a kì í fìtìjú kárùn torí pé a fẹ́ dolórí lọ́ọ̀dẹ̀. Ẹ̀dùn ọ̀nà kí láti ẹ̀ fi ìgbéyàwó wé ná? Ìgbéyàwó kọjá òye ẹ̀dá ọmọ adarí oorun. Ìgbéyàwó kọjá ohun àkànjú sí. Ìgbéyàwó kọjá ohun àsárégbéwọ̀ bí ẹ̀wù.
Àrà súnmọ́ bí, ọ̀rẹ́ súnmọ́ bí, ẹ wo olólùfẹ́ mi. Màmá súnmọ́ bí, bàbá súnmọ́ bí, ẹ wo olólùfẹ́ mi. Àrà súnmọ́ bí, ọ̀rẹ́ súnmọ́ bí, ẹ wo olólùfẹ́ mi. Màmá súnmọ́ bí, bàbá súnmọ́ bí, ẹ wo olólùfẹ́. Ìlànà ìgbéyàwó, ẹ wá bá mi yọ̀, mo ti rí olólùfẹ́ kan, ẹni bí ọkàn mi. Òní lọ́jọ́ ìgbéyàwó, ẹ wá bá mi yọ̀, mo ti rí olólùfẹ́ kan, ẹni bí ọkàn mi. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀. Hallelujah, hallelujah, ẹ wá bá mi yọ̀.
Ee, ìyàwó Facebook sọ ti wá tó ọ tán. Ṣe bórí íńtánẹ́ẹ̀tì lẹ ti pàdé ara yín? Orí Twitter, to go, Instagram pẹ̀lú WhatsApp náà ni. Adéwọ̀yìn Babátúndé, ilé tá a fi tọ́ mọ ni ó dá mi lójú, ìrì ní ó wo kò ní rọ́nú. Afẹ́fẹ́ lásán ní kárù wọn lásọ òfúùtù fẹ́ẹ̀ tẹ̀. Àìmọye àwọn fàwọ̀rajà lórí ayélujára, àìmọye àkàndá tó ṣera wọn lọ́jọ́ lórí tibí, àìmọye sílákì dánidání tí wọ́n ń pera wọn lọ́mọ Obama. Òtítọ́ dọ́jà ó kùtà, owó lọ́wọ́ la fi ń rèké láyé. Bẹ́ẹ̀ rẹ́ ni ire tí ó fi yín sọkọ ńṣẹlẹ̀, ẹ̀ mọ́ fi pa skọ́lọ́bìtò, ẹ̀ mọ́ fi pa sáyó, tàbí kẹ́ ẹ̀ mọ́ fi rú wọn pa mìrìndì. Fòfòfò lẹ́ẹ̀mọ́ tẹ̀lé ẹni tí ó bà yín láyé jẹ́, ẹni tí ó sọ yín di after one kó tó di pé yóò já yín jù sílẹ̀. Ayé baba ńlá baba wa látijọ́, kó tó di pé ọmọ wọn pinnu láya tàbí fọmọ fọ́kọ, dandan ni kí wọ́n sálámí irúfẹ́ ibi ọkọ ọmọ wọn ti jáde, àwọn tó ní àtohun tí wọ́n ń wù níwà. Àmọ́ nísinsìnyí, èsòro ti wá pàdé ọ̀rẹ́dà tí ń lájá. Ìfẹ́kùfẹ́ ti dohun tó wá gbayé kan. Ìfẹ́ owó, ìfẹ́ ọ̀rọ̀ lohun tí wọ́n ń wò bí ohun àmúyẹ tí wọ́n fi ń mọkọ rẹ tó dáa. Bẹ́ẹ̀ ìgbéyàwó kọjá kèrè mí wàláì tàlàì, ó kọjá bìkíáfù. Ọ̀pọ̀ nínú ọmọbìnrin ayé òde òní, kò sẹ́ni tó fẹ́ ní sùúrù nínú wọn. Ìdí abánitán bá ti lè kún mú pẹ́rẹ́, ilé ọkọ ti tó lọ. Ìgbà tó jẹ́ pé ọjọ́ àkọ́kọ́ tán bá ti ríra wọn náà ni wọ́n ti ń jẹ́sú ara wọn. Kò sóhun méjì tí wọ́n ń pè ní virginity mọ́, gbogbo ilé agodo ló ti jìn désàlẹ̀. Ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn gan òfẹ́ tó ń ti ń bẹ lábẹ́ ọmọ ẹlòmíì. Ẹ sọ̀rọ̀ yín dòṣùṣù ọwọ̀, ẹ má finú wénú, ọmọ aráyé lè fúnni ní.
Yí yín lágbódà sí kòtò. What God has joined together, let no one put asunder. Ń lo ìbò wí, ìwọ ìyàwó má ṣe ya tinú mi gan lèmi ó ṣe. Kọ́kọ́ jẹ́wúrẹ́ káyà rẹ̀ jágùtàn, àṣírí ìgbéyàwó ni tá a fi bára ẹni dọjọ́ alẹ́. Adéwọ̀nyí Babátúndé, ó dá mi lójú, ọ̀gá méjì ò lè wọ kọ̀kọ̀ kí wọ́n wá débi tí wọ́n ń rè láyọ̀. Tówó bá sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ, pakítí mọ́lẹ̀ kí wọ́n náà ó ràn án lọ́wọ́. Má ṣe yọ bọ́kọ òde, a ò ní kọwọ́ bẹnu. Má ṣe dá gbogbo bùkátà dọ́kọ nìkan, kì í ṣẹrú. Ṣèrànlọ́wọ́ fún nígbà tó bá yẹ, má ṣe jẹ́ ó gbéjọba sílẹ̀ láìròtì. Tó oyin ṣe tán, oyin rẹnu kókó igi. Afẹ̀mọ̀jò ń lọ sọ́run ìsà ebè tó kọ́lé sí. Adéwọ̀yìn Babátúndé akéwì àfòtítọ́ káráyé lọ́gbọ́n.